Kọ́ńkọ́ kọ́ńkọ́ la gógó ń dún. Ìran akèrègbè á sì máa fọ́hùn dùgbẹ̀dùgbẹ̀. Alábùsọ̀lá mọ́ ìlọ Mèjìdá. Ayé kò tọ́ mi tún ti dé o. Ayé kò tọ́ mi tún ti dé lórí Ahmed Ìdòwú Daniel ọmọ Tìjání. Àní mo fẹ́ polongo ohun tó ń lọ ní kọ̀rọ̀ sétí gbogbo ọmọ aráyé. Ìjọba ìdàgbàsókè ìbílẹ̀ Ìjàyè Òjòkòrò. Kílẹ̀ ń wí, àní kílẹ̀ ń sọ, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ń bá yín polongo ohun tí ń lọ ní kọ̀rọ̀ fétí gbogbo ọmọ aráyé o. Àní kí n polongo ènìyàn àtàtà fọmọ Nàìjíríà, ẹ̀yin ará Èkó, ṣé ẹ mọ alága tiwantiwa tí ń bẹ níjọba ìdàgbàsókè Ìjàyè Òjòkòrò? HID ni mo kúkú ń wí o, ọmọ Tìjání. Gbogbo onílé Ìjàyè Òjòkòrò, gbogbo àlejò Ìjàyè Òjòkòrò, àní gbogbo ọmọdé Ìjàyè Òjòkòrò, kódà gbogbo àwọn àgbàlagbà Ìjàyè Òjòkòrò, wọ́n ní continuity láfẹ́ o. Àní abẹ̀bẹ̀ ẹjọ́ ẹ fún wa ní continuity, ohun tó ń dà, ohun tó ń tò kó má bàa dàrú. HID láfẹ́ o. Ẹ jẹ́ kí HID ṣẹ̀kan sí. Gbogbo ìjọba ìdàgbàsókè Ìjàyè Òjòkòrò ló ń fẹ́ ti ọmọ Tìjání Ahmed Ìdòwú Daniel Tìjání ṣe àṣepé iṣẹ́ rere. Mègídá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, èmi ò lè sọ̀rọ̀ kí n má fa kò mọ́ òkú ẹ̀ yọ. Mo tún ti dé o. Mo fẹ́ sọ díẹ̀ nínú ohun tí mo mọ̀ nípa HID ọmọ Tìjání, alága ìjọba ìbílẹ̀ Ìjàyè Òjòkòrò nípínlẹ̀ Èkó. Ọmọ Tìjání dúró déédéé níbi ọ̀rọ̀ òṣèlú, kì í ṣe alábòsí ènìyàn, akíkanjú ni, akọni gidi sí ní pẹ̀lú. Àní níbi ká sọ̀rọ̀ nípa òṣèlú, òun la fẹ́ kó padà wá o níjàyè Òjòkòrò. Ahmed ni o, Ìdòwú la fẹ́ o, Daniel gangan òun kúkú la yàn láàyò. Àní ọmọ Tìjání kún ojú òṣùwọ̀n, ọdún 4 tó lò péré, ṣebí wúrẹ́ lẹ́lẹ́dùmarè fi lé wa lọ́wọ́. Adúpẹ́ kò dójú tì wá, bẹ́ẹ̀ kò sì dójú tàwọn tó fà á kalẹ̀. Ṣèbẹ́ róhun ribiribi tó ṣe síjọba Ìjàyè Òjòkòrò. Ọ̀rọ̀ tí mo sọ nípa HID ọmọ Tìjání rèé o. Mo fẹ́ fẹ̀rí ọ̀rọ̀ mi lélẹ̀ gbáà. Ẹ bá mẹ́tí balẹ̀ kẹ́ máa bá mi bọ̀. Kòtò ìdáminú géèrè tí mo sọ. Àánú Olúwapọ̀ Street, Jankara Ìjàyè Òjòkòrò, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀ mi. Yẹ̀kínì Street, Alágbàdo, Àtọ̀dá Pópóọlá Street, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Àti Power Line by MFM Àjàlá Ìjàyè Òjòkòrò. Ẹ máa gbọ́ agbègbè Ọpẹ́ Ìta Street, Balẹ̀ Animashaun Road, Ṣẹ́gun Akínyẹmí Street, Ajégúnlẹ̀ area Òjòkòrò. Ẹ máa gbọ́ mi, gbogbo wọn pátápátá lè ṣẹ̀rí ọ̀rọ̀ mi. Bákan náà ni Ṣódẹ̀yìndé Street, Abúlé Ẹ̀gbá, gbogbo pópónà tí mo sọ, gbogbo ẹ̀ pátápátá ló kúkú ti mọ́wọ́ bà. Iná ojú pópó ń kọ́ o. Lọ́dúnbà Wo Street, Yẹmí Ọ̀nàbànjọ, àwọn gan lè ṣẹ̀rí ọ̀rọ̀ mi. Wahab Abọ́láńlé Street, Ẹnjìnìà Adéàgbò Street, gbogbo ẹ̀ pátápátá lè ṣáìdì tí mọ́wọ́ bà. Ahmed tún ṣe omi sí ibi tí ó tọ́ sí bíi Ìfẹ́lódùn Street, Ojokoro Housing Estate, Council Secretariat Area Office ńkọ́ o. Ahmed òkúkú gbàgbé ibẹ̀. Ìdòwú tún mú ojú tó ọ̀nà tó wà ní àkàtà rẹ̀ gbogbo. Ọdúnbàwò Street, Sọ́pọ̀ Street, Alágbàdo, Democracy Crescent, Oko Ọba, Wap Abọ́láńlé Street, Ògúntọ̀nà Taiwo Road, Àjàlá bus stop, Babs Ògúnwálé Road, Oko Ọba, Bọ́lá Ahmed Way Ìjàyè, Rúrẹ́nì Yusuf Road, Kọ́lá bus stop Lálágbàdo, Ibrahim Afọlábí Street, Ahmadiyya Òjòkòrò. Ṣàṣà ní agbègbè tàbí òpópónà tí ọmọ Tìjání kò fi ọwọ́ bà. Àtọ̀dá, Ọlọ́jọ́, Fájúmọ́, Ẹ̀kúnrẹ́rẹ́ àti Sóbíye Street, Alákùkọ. Ahmed Ìdòwú tọ́jú arúgbó. Ọmọ Tìjání fi àpọ́nlé fún ọba wa, wọ́n gbé e ga. Àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ ńkọ́ o. Gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ pátápátá ló gbáyé gbádùn lásìkò HID. Kódà ó tún róni lágbára láti lè fi dádúró pẹ̀lú ìrọ̀rùn. Àbójútó ètò ìlera àti ìgbáyé gbádùn àwọn òṣìṣẹ́, àwọn oníṣẹ́ ọwọ́, ọmọ Tìjání ṣe gudugudu méje tòun ti ya aya mẹ́fà. Kò kúkú fowó wa pa mìíndìn, kò fowó wa ta tẹ́tẹ́, àní kò fowó wa ṣe fàájì. Kòtò ìdábìnú gééré, Ahmed ó kúkú tún un ṣe lópòpónà káàkiri, iná sí àwọn òpópónà tí ó ń tàn, ìyẹn street light ni mò ń sọ o. Omi sí àwọn ibi tó tọ́ sí, bẹ́ẹ̀ kò fi ètò ìlera wa ṣeré rárá, bẹ́ẹ̀ ni kò fi ọ̀rọ̀ ẹ̀kọ́ gan pa mìíndìn. Ahmed ó gbìyànjú gidigidigidi, ẹ jẹ́ ká tún lò ó lẹ́ẹ̀kan sí i. Ìlera aráàlú jẹ́ lógún, ẹ̀kọ́ àwọn ọmọ iléèwé kò fi falẹ̀. Gbogbo ilé ẹ̀kọ́ tó ní ìdí àtúnṣe pátápátá ló ti ṣàtúnṣe rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òpópónà ló kúkú ti ṣàtúnṣe rẹ̀ níjàyè Òjòkòrò. Ahmed Ìdòwú, mò ń gbádùn ẹ. O tí ì débi tó ń rè, Èdùmàrè á bá mi kún ẹ lọ́wọ́, á bá mi gbé ẹ ga, ò ní kú.
Ṣèlú lágbára Ọlọ́wọ́n ọba Elédùmarè, àná ò ní fàyà ṣèlú, àṣeyege ló ṣe lágbára Ọlọ́wọ́n